My chocolate, she wants to eat my chocolate. Oh yeah, down, be down, oh yeah, down, let's go down. She look at me, she look at me, looking la, looking la. Oh yeah, down, be down, oh yeah, down, we go down. She look at me, she look at me, looking la, looking la. Oh yeah, down, be down, oh yeah, down, let's go down. She look at me, she look at me, looking la, looking la. Oh yeah, down, be down, oh yeah, down, we go down. She look at me, she look at me, looking la, looking la. Say that you want it for me, so she change up for me. Say that you want it for me, I let you change up for me. She be too funny, funny. She be too special to me. Say what you got for me. Do what you got for me. She wants to touch my chocolate. She wants to eat my chocolate. Chocolate, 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 chocolate. She wants to touch my chocolate. She wants to eat my chocolate. Oh my darling, oh my darling, baby truthful, you know I be love you. You are gone money, you know you need this love. Indeed, oh no, oh no, girl you make me go low. Oh no, oh no, girl you make me go low. Shaking ass like colo, spend your money like colo, you make me colo. Things I can make colo, show you. Iskaba, iskebelete, iskoloboto, iskaba, iskebelete, iskoloboto, iskaba, iskebelete, iskoloboto, iskaba, iskebelete, iskoloboto. Ó ń já mi láyà, bó ṣe ń jó náà, your body na fire. I know you fly, but I can take you higher. From head to toe, she wear designer. Original, baby, don't make me China. She say na me I her desire. Ọmọ forget that she be fine. She be fine. Oh no, oh no, girl you make me go low. Oh no, oh no, girl you make me go low. Shaking ass like colo, spend your money like colo. You make me go low. Things I can make colo, show you. Iskaba, iskebelete, iskoloboto, iskaba, iskebelete, iskoloboto, iskaba, iskebelete, iskoloboto, iskaba, iskebelete, iskoloboto.
A tún ti dé lórí ètò wa lónìí o. Ẹ káàbọ̀ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, oyún inú àṣẹ́ẹ̀dí ní gíga ní kúkúrú, lóyìnbó ní dúdú, gbogbo yín la kí o. Ẹ tún káàbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá rèé. Àná là ń kíra wa pé a kú ọdún tuntun. Ọdún tuntun náà la ètò mú lọ o. Òní lọ́jọ́ 2 oṣù karùn-ún ọdún 2018. Ọdún ayọ̀ rèé o, ọdún ìtúsílẹ̀ rèé o, ọdún oríire rèé. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Àwọn èèyàn wá ti gbórí wọlé. Victor Ẹyọgá, ẹ̀ Victor Ẹyọgá, mo kí yín o, ẹ kú àbọ̀. Prince Alice Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bọ́lájí Olúkáyọ̀dé, mo kí yín o, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà, ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Ṣẹ́wà, ẹ kú iṣẹ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ibikíbi tẹ́ bá ti gbóhùn wa, mo kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan, mo kí yín, ẹ kú àbọ̀. Ee, gbóhùn sókè mọ́dé yìí. Iskaba, iskebe, iskoloboto. Ẹ iskaba, iskebe, iskoloboto.
Now I know I don't know you.
Nonyemi Corazon. Nonyemi Corazon. I greet you. How are you? Yes, ẹ kú àbọ̀ o. Kazeem Adérẹ̀mí, ẹ kú àbọ̀. Happy new month to all of you. A kú oṣù tuntun o. Ẹ kú àbọ̀. Landa Priscilla, I can see you. Landa Priscilla, I can see you. Kazeem Adérẹ̀mí, ẹ màmá ṣeun. Wọ́n ní nice one, happy new month. Happy new month, Kazeem Adérẹ̀mí. Elizabeth Modúpẹ́, ee, Mrs. Alọ́, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ya rèé. Ṣẹ́ wà? Àwọn bàbá ń kọ́? Ẹ pẹ̀lẹ́, kú gbádùn. Ee, gbóhùn sókè, fine girl. Kọ́lá wọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, àtúndìdé sórí ètò wa o, ètò Ṣọwọ́nyá. Ẹ kú àbọ̀. Bóun ní baby wa ń kọ́? Ẹ̀dẹ̀kú kó mọ, ẹ kú ewu ọmọ Ọlọ́run á wò ó. Ṣọwọ́nyá yẹn rèé o, Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Mo kí gbogbo yín. Fẹ́mi Adégoróyè, bóun níṣẹ́ wa? Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ má gbé kúrò ńbẹ̀ o. Ṣọwọ́nyá rèé, ẹ ṣọwọ́nyá ni. Ọ̀ya, gbóhùn sókè tí ẹ twerk for me. Oníjó fún mi lélẹ́yìí, twerk for me. Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, wọ́n fún wa láìké léyìí óre. Jó fún mi lélẹ́yìí, twerk for me. Ọmọ Akin ee.
All these girls on banana, calling my phone every hour. All these girls get wahala, calling my phone every hour.
Ẹ rí pé wọ́n kan fashion ni ẹ̀ bí ìgbà tó yẹ pé Amẹ́ríkà náà ti kọ́. Lady B Otiripen, I can see you. Lady B Otiripen, how you doing? Welcome to the show. Eh? Ẹni ọlá Akínláyọ̀, bó ní iṣẹ́ wa? I can see you. Ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá Bidon, Adéwálé Ọlọ́lá Bidon, I can see you. Ẹ kú àbọ̀.
Somebody shout hallelujah. Somebody shout hallelujah.
Hallelujah.
Somebody shout hallelujah.
Hallelujah.
Somebody shout hallelujah.
Ọmọ Akínrè ó ní ẹ jó fún mi, twerk for me. Adéwálé Ọlọ́lá Bidon, bóun ní iṣẹ́ wa? Hey, thank God it is Wednesday o. Àárín ọ̀sẹ̀ láwa yìí, ó máa látọ̀ bọ́gí, ó máa ṣá prápra, ó máa dì, ó máa ta lẹ́nu, ó máa ta sánsán.
Charisma, swagger, charisma, swagger, that make you start, start, scammer. Flow is disgusting. NBC go banana. Dollars is many. Come tell me to bala. Many, many guests fighting. They want to be my madam. I'm a worry me pẹ̀lú night.
Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ kú àbọ̀ o, orí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ ń yá.
How do you expect me to exit? You earn it, you deserve it. Push a cash like credit. Push a cash like credit. Ọmọdé fún mi ní bàdí. Ẹwọ́dí, ẹwọ́dí. Ọmọdé fún mi ní bàdí. Ẹwọ́dí, ẹwọ́dí. Ọmọdé fún mi ní bàdí. Fún mi ní bàdí. Just fún mi gẹ́, give it to me.
Ijó eléyìí àrà ọ̀tọ̀ ni, gbogbo ara náà fi ń jó, gbogbo ara, gbogbo body náà fi ń jó.
So somebody want to You are doing as though all this my grammatical explanation is really concern you.
Tiwa Savage lélẹ́yìí, ó tẹ̀ ń dárúkọ ara ẹ̀ rí, ó ní má lọ o.
This kind thing I never see. My pressure dey high, got me down, oh, oh. My girl, hold on to me, oh. Never ever give me for crash, oh, oh, oh. Girl, you dey make me shiver, oh. Girl, if you leave, You I get no wahala, oh.
Ọmọ́túndé Bashir. Ọmọ́túndé Bashir, mo kí yín o, ẹ kú àbọ̀. Roboskẹ́skẹ́, roboskẹ́skẹ́, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ Yàrá. Hey. Ruth Ọláìdé Adéjùmọ̀, well done bàbá Ṣọwọ́ yá, ọwọ́ kúkú yá. Ẹ kú àbọ̀, ẹ ṣeun lọ́kùnrin lóbìnrin, àdúpẹ́. Má lọ o, roboskẹ́kẹ́, roboskẹ́skẹ́.
You give me love I never see, oh. My love, you love me so much to me, oh.
No be what you do or what you say, my love is single, no be plural, yeah. Brother, no be mouth, but my baba, you be cool, yeah. Bonnie and Clyde, that's how I feel when I'm rolling with you. Number one, the African bad girl, and the style, boy, you know how we do. My baby, you scatter my heart, you, and you load my account, you see, I no go come off you.
My love, love, you give me love I never see, oh.
Ó ní o má lọ o, jọ̀ọ́ o.
You love me so much to me.
Adéwálé Ọlọ́lá, ọwọ́ ń yá, olùpọ̀wọ́ làbí tẹ̀bọ́tì ń bí, ẹnu gan yá pẹ̀lú ẹsẹ̀ náà ń yá, gbogbo ẹ̀ ló ń yá, bẹ́ẹ̀ lójú ń yá.
If no be you, then tell me who. Dem go sempe, dem go sempe. Nobody messing with my boo. Robo skeske, robo skeske. If no be you, then tell me who.
Káyọ̀dé Samuel, ẹ kú àbọ̀ sórí ètò Ṣáàfíà lẹ́wà.
Skeske, robo yes.
Dayọ̀ Agbọ́lá Rédíò TV lẹ́wà o, ẹ kú àbọ̀. Má lọ o lélẹ́yìí, má lọ o, don't go. Robos kẹ́kẹ́, robos kẹ́kẹ́, yes. Tiwa Savage.
My love,
Má lọ o, jọ̀ọ́.
you give me love I never see, oh. My love, oh, you love me so much to me, oh. My love, oh, you give me love I never see, oh. My love, oh, you love me so much to me, oh.
Má lọ o, látòrí má lọ láwọ́ rewind. Tiwa Savage náà ni rewind, rewind.
Baby, fresh on the beat, we killing them all of us.
Ó ní kó fà á sẹ́yìn, dá padà ló jẹ́ bẹ́ẹ̀, rewind, dá padà, owó bàbá Ìjẹ̀bú, dá padà, rewind ẹ̀. Bash Olóyè, mo rí yín o. Bash Olóyè, I can see you. Ẹ̀dẹ̀ kú àbọ̀ sórí ètò wa o, Bash Olóyè. Ṣé wà gbogbo lè ń kọ́? Ee. Rewind, dá padà, owó bàbá Ìjẹ̀bú.
But when you say hello, I know say I don't lie. Oh, I see I'm in your eye, yeah, I swear I see I'm in your eye. Such a threat tonight, I the way you took my hand. It be like say it's too cool, it's too cool, too cool. Nobody needs to tell me say that true love. It is anytime I want to, when I give you my heart,
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi dẹ́ndẹ́n láti London, ọkùnrin ló ké sí, owó ní kókó. Mo ní mo ti forúkọ kórúkọ mi o, Dayọ̀ Agboola, owó ní kókó, Dao, Dao, Dayọ̀ Agboola, owó ní kókó.
Tí ò bá sówó àlera kò yí o, ojú ìbáṣepọ̀ ṣe báyìí báyìí. Fìlà tá a tẹ̀lé lórí gan, tí ò bá sówó àlera. Èyí tá a tútù sọ́rùn náà, tí ò bá sówó àlera. Ó funfun nẹ́nẹ́ náà ń kọ́ owó ni, àbí olè ló bọ́mọ jẹ́ ká ti ṣiṣẹ́ kówó ti wọlé. Mo ní ẹ wá dòwò pọ̀ pẹ̀lú wa, ẹ wá polówó ọjà yín lórí ètò wa o. Gbogbo káàkiri àgbáláyé lètò wa ń kàn. Ṣe bẹ́ẹ̀ rí lánàá pẹ́ẹ́nìkan wọlé láti Philippines, bẹ́ẹ̀ làwọn India ń wọlé, àwọn Chinese ń wọlé pẹ̀lú, àwọn ará Jamaica gan ò dúró, Japanese wọn dúró o. Adéwálé Ọlọ́lá oníṣòwò àwọn bàbá owó ní kókó, bẹ́ẹ̀ ni wọ́n ní bá mi bọ̀dá àgbàyà. Mo ní mo kí gbogbo yín, ẹ kú àbọ̀ sórí ètò. My darling ló wọlé yìí, my darling, my darling, my darling, my darling, olólùfẹ́ mi ẹ́ lóde Tiwa Savage náà ni o. Àwọn orin tó kí la máa kì wọlé lónìí. Káyọ̀dé Samuel, mo tún ti rí yín lórí Dayo Agbo Media o. Ẹ Dayo Agbo Media Diamond, mo ti rí yín bẹ́ẹ̀. Ẹ kú àbọ̀, ẹ ṣáà máa wò wá, ẹ máa gbádùn wa. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀ fáwọn èèyàn yín. Ẹ máa share rẹ̀ kí ẹ jẹ́ káwọn èèyàn ó rí i. Mo kí Tolúlọpẹ́ Akíntọ́lá, Tolúlọpẹ́ Akíntọ́lá, ọmọ ọlọ́mọ, mo kí kú ọjọ́ ìbí rẹ̀ lónìí. Ó ṣe birthday lónìí. Àṣèyíṣẹ́ mi o, Tolúlọpẹ́ Akíntọ́lá. Tẹ́ ẹ bá rí arábìnrin tó bá wa ka news lórí ètò wa, òun ló ń jẹ́ bẹ́ẹ̀, Tolúlọpẹ́ Akíntọ́lá, ó ṣọjọ́ ìbí ẹ̀ lónìí. Abíọ́dún Oyètóbi Oyèlọ́lá, wọ́n lẹ́ ń wò wá láti UK. Bó o ní iṣẹ́ wa, ẹ kú àbọ̀ o. Ẹ lọ download application wa o, ẹ download application wa, ẹ lè máa rí wa ń bẹ̀. Bákan náà, ẹ send friend request wa lórí ìkan lára àwọn pages wa yìí ká lè máa rí yín. Bóyá Sami Dayo Agboola ni o, àbí Dayo Agbo Media Diamond, àbí Dayo Agboola Radio TV. Ẹ send friend request wa so ẹ lè wọlé direct. Abíọ́dún Oyètóbi Oyèlọ́lá, mo kí yín, ẹ ṣé, ẹ kú àbọ̀. Mo ní kẹ́ ẹ bá kí Tolúlọpẹ́ Akíntọ́lá, newscaster wa lórí ètò wa. Ẹ ó ṣọjọ́ bí ẹ̀ lónìí, ẹ bá wa ṣe happy birthday sí i, kẹ́ ẹ bá wa kí o, ó kú ọjọ́ bí. Èmi a máa pè ní ọmọ ọlọ́mọ, orúkọ táìmù, orúkọ táwọn pè nìyẹn, ọmọ ọlọ́mọ. Mo ti ní olórin tí n bá mú lónìí, gbogbo àwọn orin ẹ̀ tó wà lórí system máa play lónìí. Tiwa Savage tó eléyìí, if I had to talk eléyìí, tí bá ní sọ̀rọ̀, orin tọ́lọ̀ ti ṣe fún mi, orin ńláńlá ni.
I've been through the fire, I can talk on it. And I heard it on the street that they got love for me.
What's up, Baba? Baba God, you make me my swag on. And you got me when the song's on. And you see the light shining when the wrong on.
Now you see, say we dey run the city. I don't think that they don't wanna be the same to city. I just wanna sing a song, song. Break it down, shake it to the door,
Papa God don bless us, now why we dey talk this matter? Eh? Some people I still dey
Adéwálé Ọlọ́lá ó ní happy birthday to you, Tolúlọpẹ́ ọmọ ọlọ́mọ ọmọ mi. Adéwálé Ọlọ́lá ló ń kí ẹ o láti UK. Tolú, tó bá ń gbọ́ wa, Adéwálé Ọlọ́lá ó ṣe happy birthday sí ẹ. Happy, happy, happy birthday. Síkírù Adémọ́lá Adégbẹ̀san, orí yín o. Ẹ kú àbọ̀, ṣọwọ́ yá rèé, ṣọwọ́ yín yá, bò níṣẹ́ ṣe ń lọ. Ẹ yes, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń jọ ètò wa ni, ẹ lọ download radio application wa, kẹ́ ẹ pàdé wa lórí YouTube. Ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí wa. Ẹ kú iṣẹ́, ṣọwọ́ yá. Síkírù Adémọ́lá Adégbẹ̀san, Tiwa Savage rèé, ó ní if I have to talk, tí n bá bẹ̀rẹ̀ láti máa sọ oore tó lùwà ṣe fún mi, ó kọjá bẹ́ẹ̀. Síkírù Adémọ́lá Adégbẹ̀san, wọ́n ní well done sir, ẹ ṣé o. Adéwálé Ọlọ́lá ó ní ṣe bí she be single ló ṣe ìta òtò. Ẹ mi ò ní sọ́ta, pè mí lẹ́yìn ètò, pè mí lẹ́yìn ètò. Yes, we bless God, sir. Síkírù Adémọ́lá Adégbẹ̀san, borí yín. Ẹ tó bá mọ núrò ló mọ pẹ́ dá o. Ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run. Ohunkóhun tọ́lọ̀ bá ṣe fún wa. Ẹni tó lẹ́sẹ̀ ó ń bínú pé òun ò ní bàtà. Ẹni tó ní bàtà kan tó ya, ó ń bínú pé bàtà òun ò dáa. Ẹ tí ò wá lẹ́sẹ̀ rárá ń kọ́? Nǹkan tọ́lọ̀ ń bá ṣe fún ọ, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi dúpẹ́ tèmi o, bàbá, mo dúpẹ́. Gbogbo ẹ̀ ó rán all over mi ní Tiwa Savage náà rèé, all over mi lélẹ́yìí. Mo sọ, mo ní gbogbo artist bá kú lónìí, àwọn orin ẹ̀ tó bá wà lọ́wọ́ mi máa dá síta.
Place tonight. Dance and sweat till I sin I fight. We must settle this thing tonight. Come, let us catch the feelings for night. And if you tell me, say make up hello, hello, don't go waste time, but to do like so. Hello, hello, I give it joy, I give it joy, give it so. Yeah. This love, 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 it's and go. Because of you, I get to go all over, all over. This feeling got me falling all over, all over. That is something they do me for body.
Ọjọ́ ìmọ̀ pẹ́ lọ, ńgbà wo la bẹ̀rẹ̀ ná?
You make me spend this money.
Aago 1:30 ti lù lọ́dọ̀ wa ń bí o.
I get to go.
Ẹ̀yin tí Nàìjà, aago 6:30 ló ti lù lọ́dọ̀ yín. Adéwálé Ọlọ́lá láti UK, aago 6:30 ti lù lọ́dọ̀ ti yín. Gbogbo ẹ̀yin awo tèmi láti Canada, aago 1:30 ló lù lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ń. Àwọn tí Houston, Texas ń kọ́, aago 12:30 ló lù lọ́dọ̀ yín. Àwọn Kofi Nana, àwọn ará Ghana nìyẹn, agogo 5:30 ló lù lọ́dọ̀ tí yín. Tiwa Savage gbóhùn sókè, ó ní all over. Akínmọ́lá Prof Andrew Akínmọ́lá Prof, mórí yín o, ẹ kú àbọ̀. Ṣẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Andrew Akínmọ́lá Professor, mórí yín, ẹ kú àbọ̀.
Something they do me for body, oh. I make you make me spend this money, oh. Because of you, where I get to go. This feeling
Michael Ọláìtàn Fáṣínà, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, bóò ni?
For body, oh.
Bàbá ẹ̀rù jẹ̀jẹ̀ hàn.
Make you make me spend this money.
Ẹ káàbọ̀ sórí ètò. Ọba tí ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Michael Ọláìtàn Fáṣínà ẹ̀rù jẹ̀jẹ̀, welcome to the show, I can see you, bóò ni? Ṣọwọ́ yá, àwọn ọmọ ń kọ́, àtìyàwó, ẹ kú àbọ̀.
Because of you, I get to go. This feeling got me falling. All over, all over. Something they do me.
Àwọn tí London gbórí wọlé, ọmọọba Adé Kékin, ọmọọba Adé Kékin, mórí yín o, ẹ kú àbọ̀. Kẹ́mi jẹ́jẹ́, àwọn ti Canada, ẹ mọ̀mọ́ kú àbọ̀, bóòní? Ó mọ̀ tójọ́ mẹ́ta. Ṣáàfíà lẹ́wà, ṣáàfíà rẹwà. Kẹ́mi jẹ́jẹ́, ẹ kú àbọ̀, I can see you. Ọmọọba Adé Kékin, mórí yín. Bọ́n ṣe ń wọlé láti Canada náà ń wọlé láti London. Mo létò ní ó máa látàn bọ́gí, ó máa sẹ́lẹ̀ kẹjọ. Tìmáyà lélẹ́yìí o, ó ní rude boy, ọmọ aláìgbọ́ràn, rude boy. Michael Ọláìtàn Fáṣínà, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, ó ní a máa tó ríra o, ó ń bọ̀ l'Amẹ́ríkà láìpẹ́ nù. Tó bá ti dé, gbogbo ilẹ̀ máa rí lórí ètò. Yẹmí Yẹmí, àwọn bàbá ló ń ta, ẹ mọ̀mọ́ kú àbọ̀. Àwọn tèmi láti London, ẹ kú àbọ̀. Ayọ̀dèjì Emmanuel, ẹnjìníà, ẹnjìníà Ayọ̀dèjì Emmanuel, ẹ kú àbọ̀ o. Michael tún ti fò lójú kejì. Mo rí ẹ lórí Dayọ̀ Agboola, lórí Dayọ̀ Agbo Media. Yes, I can see you. Ẹ kú àbọ̀. Yẹmí Yẹmí, bò ní? Mo ti bàbá náà, mo ti bàbá Adé Kékin, mo ti láwọn náà. Ẹ kú àbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò. Yéé. Techno Miles ló máa wọlé nísìnyí. Yẹmí Yẹmí, wọ́n ní ṣe ọwọ́ ń yá, my brother? Ẹ wo, ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá, gbogbo ìkàgẹ́ ló ń yá. Michael Olú Ọláìtàn Fáṣínà, bàbá ẹ̀rù jẹjẹ, wọ́n ní ẹkú ìgbádùn o. Yes, ìgbáládùn la wà. Akú ìgbáládùn náà ó kọjá bìkíáfù. Techno Mile lélẹ́yìí, ó ní wash wash. Ó ní kẹ́ wash. Techno Miles. Al Apatira, Al Apatira, mo kí yín o, ẹ káàbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò wa, Al Apatira. Yes, orí ètò wa náà lẹ́wà o. Ṣọwọ́ yára láti Dayọ̀ Agboola Rédíò TV.
Baltimore ní Maryland la fi kalẹ̀ sí. Ẹ Amẹ́ríkà làwà tá a ti tàn káàkiri àgbálá ayé. Ẹ kú àbọ̀. Oníkà oníkó wash. Ah. Michael Ọláìtàn Báṣínà ó ní ẹ̀ tí play orin ẹ̀rù jẹjẹ o. Òkè mo máa download ẹ̀. Ọkàn mi fò ní, ẹ má bínú, bàbá ẹ̀rù jẹjẹ, ẹ má bínú. Bàyọ̀lá máa ti download ẹ̀. Àwọn tá a download lọ́wọ́lọ́wọ́ là ń play báyìí, ẹ má bínú. Yes, Bàyọ̀lá, a máa ṣe. It's a promise, I promise you. Hey. Technoman òun náà ló kọ dúró dúró dúró. Alhaji Tekno ló pèrè o.
Your beauty making me to realize. Baby, say never, don't bring it back. Say you must marry me. You go love me. You go kill me, baby. You go follow me. You're my remedy. You're my melody.
Technoman lélẹ́yìí ó ní dúró. Aláyọ̀ Fọlákẹ́, orí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣẹ́wà, yes, Colombia, ẹ kú àbọ̀.
Dúró, baby, dúró, dúró, yeah. Follow me, follow me. I go dance, girl, follow.
Mo ní ọ̀rẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń bẹ́ẹ̀ báyìí, ó ti bí ọmọbìnrin mẹ́fà. Ọ̀rẹ́ mi mọ̀ ló ń fẹ́ bímọ sí i. Mo ní kí ló dé? Ó nítorí pé òun ò tí ì bímọ pin. Àlùbáàsì wo lẹ́yìn èèyàn lè bá mi fọ́ọ̀rẹ́ mi? Ẹ dákun. Ó ti bí ọmọbìnrin mẹ́fà lọ́wọ́lọ́wọ́, ó wá múra ẹlẹ́ẹ̀keje lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó lóun fẹ́ bímọ ọkùnrin. Tó bá bí keje tí ìṣọkùnrin kọ́, ṣé kó tún continue ni? Advice wo lẹ́yìn èèyàn lórí ètò, ẹ̀yin amòye, lẹ́lẹ̀ bá mi fọ́ọ̀rẹ́ mi? Ẹ dákun. Èmi sọ fún pé ayé tàbí bímọ bẹ̀rẹ̀ ó ti kọjá o. Lórí a máa tọ́jú àwọn àbúrò ẹ, ṣóògùn lẹ́yìn tọ́jú ara ẹ̀ náà. Ọ̀rẹ́ mi ó ti bímọ mẹ́fà, ó wá wọ́kùnrin sí wẹ́bí keje. Advice wo lẹ lè bá mi rí fún un? Gbọ́n sókè, Tekno. Pastor Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, Ayọ̀ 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 náà níbí Dayọ̀ yìí sí. Pastor Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, mo rí yín o, ẹ kú àbọ̀. Florence Hussaini, Florence Hussaini, mo kí yín, ẹ kú àbọ̀. Ee, Florence Hussaini, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò wa o, ẹ káàbọ̀. Mo ní ọ̀rẹ́ mi kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Ó ti bímọ obìnrin mẹ́fà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyàwó ẹ̀yìn sì wá lóyún keje. Mo wá ní kí ló dé? Ó lóun ọmọkùnrin. Mo ní advice wo lẹ lè bá mi fún ọ̀rẹ́ mi? Ẹ dákun, advice wo lẹ lè bá mi fún ẹ̀yin èèyàn lórí ètò? Tekno náà ló yìí kọrin o. Ó ní wíwá. Pastor Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, God bless you, sir. Ẹ ṣé, ẹ ṣé, God bless you. Mo sọ fún yín, mo ní olórin tí bá mú orin ẹ̀ lónìí, gbogbo àwọn orin ẹ̀ tá a bá download ní máa play lónìí. Yes, Tekno ló play yìí. Ìkẹrin Tekno máa wọlé báyìí. Ẹ ìyẹn ló pè ní Maria, òun àti Sẹ́lẹ̀ Bọ̀bọ̀. Abíọ́lá Olúwatóyìn Animaṣàun, ó máa rí yín. Bó o níṣẹ́ wa, ẹ kú àbọ̀. Abíọ́lá Olúwatóyìn Animaṣàun, tó bá lẹ́nikẹ́ni tó ti wọlé tí mi ò rí, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbórúkọ wọn jáde o. Mo gbọ́dọ̀ appreciate everybody. Ìfẹ́ wa tẹ́ nínà lẹ́fi ń wà, àbí bẹ́ẹ̀ ṣe ń wá lójoojúmọ́, owó lẹ́fi ń ra data, owó lẹ́fi ń ra credit. Ọlọ́run ọba ò nípa náà fẹ́ o. Mo kí gbogbo yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá tẹ share button, ẹ share rẹ̀ fún àwọn èèyàn wa kán lè rí, káwọn náà lè join lọ́la. Ẹ invite wọn sínú group lóríṣiríṣi. Ẹ ṣé. Ellen Ndifreke, I can see you. Ellen Ndifreke, welcome to the show. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Olórí Olúfúnmiláyọ̀ Adénẹ́kàn Adédèjì. Mo mà rí yín o. Olórí Olúfúnmiláyọ̀ Adénẹ́kàn Adédèjì. Bó o níṣẹ́ wa? Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yára. Yes, òní lọ́jọ́ kejì oṣù karùn-ún ọdún 2018. Ayé tí ń goṣù karùn-ún lọ. Ọlọ́run á jẹ́ ká gùn láyọ̀ àtàlàáfíà. Bó ń bẹ bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí download radio app wa, ẹ lọ download ẹ̀. Lẹ́yìn ètò, ẹ pàdé wa lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ subscribe. Ìyá àdúrà Margaret Adétọ́lá, mo kí yín o, ẹ kú àbọ̀. Ìyá àdúrà Margaret Adétọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣẹ́wà, ẹ kú iṣẹ́ òní o, ṣọwọ́ ń yá. Tekno lélẹ́yìí, Tekno ló kọ dúró, olókọ wíà, olókọ wash, olótúkọ Maria. Mo sì ń play orin ẹ̀ lọ, mo sì ń play orin ẹ̀ lọ. Ẹ ṣé o, ìyá àdúrà Margaret Adétọ́lá, wọ́n ní ẹ kú ètò. Yẹ́sìkẹ́, ètò ní ṣọwọ́yá, ṣọwọ́yá lẹ́tò. Ẹ kú àbọ̀. Ellen Ndifreke, she say it's only Yoruba song you get. No, this one no be Yoruba song now. This one na Nigeria song. Dem dey speak Yoruba, dem dey speak Igbo, dem dey speak Hausa. Kẹ́mi jẹ́jẹ́, mo rí yín o, wọ́n ní ẹ kú ètò. Yes, àpò ètò Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́ yá. Ellen, I go play another song. I go play another song wey get Igbo language like Osinachi. I go play am. Lẹ́kàn Oguns, mo rí yín o, ẹ kú àbọ̀. Before I play that one, before I play Osinachi, I wan play this one by Shola Allyson. He say ìyá ìyá takùn wálẹ̀. Alùjẹjẹ kíjọ. Lẹ́kàn Oguns, welcome to the show.
Ìyá ìyá ta kò wálẹ̀. Ìyá ìyá ta kò wálẹ̀. Ẹ má fọmọ sílẹ̀ fún ìyá jẹ. Ẹni tó bímọ ló yẹ kó ọmọ. Dandan kíjan. Bámi lọ́mọ mi, ó yẹ kó délú ọlọ́mọ. Ojú mẹ́rin ló bímọ.
Adémọ́lá, Adémọ́lá Pastor Titus, mo rí yín o. Adémọ́lá Pastor Titus, mo kí yín, ẹ kú àbọ̀. Hey.
Ọmọ nìgbẹ̀yìn, ọmọ lọ́la, ọmọ lọ́la, ọmọ ní ọmọládé, ọmọlẹ́wà, ọmọlẹ́ṣọ́.
Àfi ó kọjá bẹ́ẹ̀, Kẹ́mi jẹ́jẹ́, ń bo ẹ wa lọ, ń bo ẹ lọ tẹ́ ẹ̀ sọ fún wa. Eh? Adémọ́lá Pastor Titus, money more wisdom, sir. Hey. Elin Ndifreke, after this song, I'm going to play you Osinachi. Me, I no kuku know the meaning. I go play am for Osinachi for this radio station. You hear? Yes, I go play am for Osinachi.
Orí fún wa lọ́mọ rẹ̀ bí ti Samuel o. Wọ́n kọ́ sàkún ó gbẹ̀kọ́ o.
Ẹ pẹ̀lẹ́, Adémọ́lá Pastor Titus. Ẹ ṣé ọdún, thank you, sir. Mo rí yín, mo gbádùn yín, and I dey see you, I dey see you. Ọládélé Ọláyínká, ẹ kú àbọ̀. Ṣẹ́wà ṣọwọ́ yàrá o. Dayọ̀ Agbọ́lá Rédíò TV náà lẹ́wọ̀, ẹ má kú òun bẹ́ẹ̀, ẹ má kú òun bẹ́ẹ̀. Ee. Ah, ah, ah. Kẹ́mi jẹ́jẹ́, sorry o, sorry. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wà láyé, wà láàyè. Wọ́n ní I had a car accident, I'm just getting better. Ah, it is well with you, ma. It is well with you. Orí èṣù fọ́, orí ọ̀tá ti bàjẹ́, orí ọ̀tá ti dàrú. Orí èṣù ó ti fọ́ yọkẹyọkan. Ọlọ́run á jẹ́ ká yóò yá kíákíá kíákíá ní orúkọ Jésù. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà, àṣẹ gbé power bike tẹ̀lé. Kára yín lọ yá bẹ́ẹ̀ ní orúkọ Jésù, àmín. Ẹ pẹ̀lẹ́.
Kékeré láti pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán ẹbọ ní yóò máa gbà. Ohun tá a bá fi sílẹ̀ léwúrẹ́ gbé, kéwúrẹ́ ayé má máa.
Ṣọlá Allyson ó ní ẹ jẹ́ á tọ́jú ọmọ wa láti kékeré o. Wọ́n ní ẹ jẹ́ á tọ́jú ọmọ wa. Kẹ́mi jẹ́jẹ́, ẹ ṣeun tẹ́ gba wòlíì gbọ́. Fast fast healing ni, fast fast healing. Látòdì ẹ̀yẹ́ máa wò ó, ara ti yá tán pátápátá. Ṣọlá Allyson ó ní ìyá ìyá takùn wálẹ̀, àlùjọjọ kíjan. Ẹ jẹ́ á tọ́jú ọmọ wa, ẹ jẹ́ á tọ́jú ọmọ wa lásìkò. Ẹlẹ́yìn Ndífrékè, Ẹlẹ́yìn Ndífrékè, I'm playing this Igbo song because of you o. Hear it. Osinachi. I'm playing this song because of Eli Ndifrike.
Plenty people don dey ask, na wetin Baba do be that? Shey Baba do well for me o, na my life e don better.
Ọdún ìbọ́sí Sarah Bùnmi.
Because I pray and fast.
Ọdún ìbọ́sí Sarah Bùnmi. Ẹ káàbọ̀ sórí ètò. Kẹ́mi jẹ́jẹ́, wọ́n ní thank you for prayer. I have faith in prayer. Amen. Ẹ wo, inú mi dùn bẹ́ẹ̀ like àdúrà o. Èmi kan like àdúrà. Kò sí nǹkan tó tún lè wòyàn sàn láyé àdúrà. Àdúrà ni. Ká máa fún lóògùn jù bẹ́ẹ̀ lọ ní wàhálà àdúrà ń bẹ́ẹ̀ ká ṣiṣẹ́. Àdúrà ni. God bless you, my sister. God bless you. Yeah. Ọdún ìbòsí Sarah Bùnmi, mo kí yín, ẹ kú àbọ̀. Elin Ndifreke, you hear this one o. Osinachi.
Mr. Poverty, go Dubai, shebi, say we no go make.
Ààrẹ Ọláyétúndé Lámìdí, ẹ mọ̀mọ̀ kú jọ́ mẹ́ta, ṣáàfíà lẹ́wà. Ààrẹ Ọláyétúndé Lámìdí, ẹ káàbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́yàrè, ṣọwọ́yàrè láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kò jẹ́ oore.
I go name my first daughter Sinachi, my loving mother Sinachukwu, promotion letter Sinachi, ìyàwó mi Sinachi. Now we shutting down Malaysia. Every show the boy dey.
Ẹlẹ́yìn Ndifreke, what's the meaning of Osinachi?
Now I know.
I don't know Osinachi.
Praises from house to church. I go throw party for every town. See my motor, see my mansion. Tell me why I no go shout. No because I suffer pass. No because I pray and fast. No be ocean, no be jazz. Ọkwa Chineke. Hey, Osinachi. Nnukwu Osinachi. Nwanne m Osinachi. Ọkwa Chineke. Hey, Osinachi. Osinachi. Ọkwa Chineke.
Ekene kenelu m Olisa bi n'eluigwe na anyị na-emezi ndụ m obiọma. Nwanne n'anya niile ndụ m ị ga-afụ na Chukwu emego n'aka bụ ịsacha. Ọ̀dà debe gị n'ọlị mmiri ọkpịkwe lụkwasị n'ịbara akụkụ obi n'igwe o wesi m golite o nwanne ọkụ ịma na oke Chineke dị okpotokpo amamihe ka m chọrọ maka mkpi okpokoro Sunday things in the jazz how the boy came up fast mana ha mara na ngozi gị na-adị ogologo ọkwa everyday nne ekpere Chineke onye m.
Àti ógórogo àti óṣíkorogo àti ógbórogo, gbogbo ẹ̀ náà là ń gbọ́ pọ̀. Ó kọjá bẹ́ẹ̀.
If you no get money, hide your face. You can call me small doctor. Ọmọ ìyá tíṣà, wọ́n ti gbá penalty lọ tróyìn. Ọmọ bẹ̀ta yé máa sùn, àpò jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. Tí mo tó lọ́nà tó pariwo.
Ó yá.
Èyí ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀.
Ẹ́.
Àwọn alálèlú wa torí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn girls ti wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn.
Ó yá.
Kò jẹ́ yé máa sùn. Bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. My belle o, my head o. Orí mi my belle o, my head o. Wọ́n dey upload throwback money mọ́. My head ojúmọ́, àìjẹ́ fresh máa wọlé. My head àrẹ̀wọ̀ Gucci, Bàjẹ́jà ìfẹ́ kádà. My head Mọ̀bẹ̀rì Ramọ́jágò, Túnde wáyà, Túnde mọ́. Nine Naija, Senegal, Congo, Ọ̀rẹ́jì Limpopo, Zambezi. Ọmọ ẹ̀ka yé máa sùn. Ọmọ alájà kò bá jẹ́ yé máa sùn. Expensive rẹ̀ lórí wáyà. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ Sunday. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Owó ní kúṣí òṣì. Rádá òṣì. Tọ́lọ́ polówó lórí Instagram. Owó ní Versace òṣì. Ọdún tuntun lára yìí, a ò fẹ́ ṣẹ́ òṣì. Owó tó pọ̀ létí.
Ọ̀rẹ́ mi ọkùnrin Joseph Arifo, bóòní ṣàlàáfíà lẹ́wà, ẹ kú àbọ̀ lórí ètò ee ṣọwọ́yàrá o, ẹ kú àbọ̀, ìyá ń kọ́ àtàwọn ọmọ. Joseph Arifo, welcome to the show. Tòní kọ́.
Àwa la nílùú wa torí ẹ máa jó lọ. I say keep your money.
Ògèdèǹgbé Ìrẹ́mi kò mọ Ìsàlẹ̀ kò ìlódé fọmọlé ọ̀dà níta Ṣeré ní wọ́n wáyé Àṣírí ẹ̀kọ́ ó ti kú lójú ewé ẹ kò Kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò.
Keep your own. Better is present. You know you do. Money ló ń ṣe mí. Two things
Wọ́n ti pò mí gọ́tà pọ̀, omi ti dirty. Wọ́n ti pò kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti pò mí gọ́tà pọ̀, omi ti dirty. Wọ́n ti pò kẹ́míkà pọ̀, àwọn science student. Òjò lè yá sí bẹ́ẹ̀ àṣírí tú. Eruku ti pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́ fẹ́ àti ní fúnra ọmọdé alẹ́ ṣọ̀gbọ́n méjì ṣẹlẹ̀ àṣírí tú. Kádìjà ṣé wọ́n ń lọ kọ́ ìwọ ọmọ tí wọ́n mi lọ lọ sábà. Kádìjà ṣé wọ́n ń lọ kọ́ ìwọ ọmọ tí dáàdì lọ lọ sábà. Ọ̀rẹ́ mi, you dey okay, you dey alright, are you really sure? Torí mo ṣe ń gbẹ́sẹ̀ ní owó bí ó láṣẹ promotion. Kádìjà sọ̀rọ̀ ẹ̀dí kárí bí ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló mú bí tọ́ní kọjá yìí. Kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò. Wọ́n ti pọ̀ omi gọ́tà pọ̀, omi ti dirty. Wọ́n ti pọ̀ kẹ́míkà pọ̀, àwọn sáà.
Mo lọ́rẹ̀ẹ́ mi ti bímọ mẹ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà obìnrin ni wọ́n. Ìyàwó rẹ̀ tún wá lóyún báyìí o. Ó lóun fẹ́ bímọ ọkùnrin. Ẹ dákun, advice wo lẹ bá mi rí bọ̀rẹ́ mi? Ẹ dákun. Ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò lónìí nìyẹn o. Ó ti bímọ obìnrin mẹ́fà, ìyàwó ti lóyún keje. Tí keje náà bá lọ jóbìn ńkọ́? Advice wo lẹ bá mi rí fún un?
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ọmọ méjì ọlọ́kan. Ó dẹ̀ lọ ń gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Wípé fẹ́ wọn mọ kí wọ́n sùúrù ẹ̀ pápọ̀. Ìmọ̀wọ́lù ẹni ló lọ. Ọ̀rẹ́ mi ti yá. Oh my God. Kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò. Wọ́n ti kó omi gọ́tà pọ̀, omi ti dirty. Wọ́n ti kó kẹ́míkà pọ̀, àwọn science student. Kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré.
Kò séwé, kò ségbò, gbogbo àwọn àgbo tẹ́ ń lò pọ̀, jẹ̀dí, alẹ́, ọ̀pá ẹ̀yìn, apàtọ̀, bájímọ́tù, gbogbo ẹ̀ olójéwé, àwọn omi yẹn náà lè gbò àti gbogbo ẹ̀ àti kínní kànmí santuyi nàpọ̀ ẹ̀ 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 nàpọ̀ ẹ̀. Mẹ́jọ mẹ́jọ ló fàmù ẹ̀, mẹ́jọ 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 ló fàmù. Ó bá ó bá.
Give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bọ́rùn bá rọ̀.
Ọlámídé náà rèé o, mélòó mélòó ló pe léyìí. Kànmí Santuyi, àwo Buhari, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bóò ni ṣé ẹ rí Buhari ń gẹta tó wá sí Amẹ́ríkà? Kànmí Santuyi, ẹ káàbọ̀.
Èyí mẹ́rin kú. Akọ́bẹ́pọ̀ rẹ̀ mi àkànkẹ́ ilé yọ̀gbà mi. Nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀ táyé rómi pín. You stood by me. I know I made some mistakes, but I don't dey regret. Now I no go forget to cherish wetin I get. The very first day we met, I told you how I felt. I like you, I dey melt. My baby, you're the best. Denge, I know the post. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ.
Mélòó mélòó ló pe tátù eléyìí? Ọlámídé Badu.
Mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó.
Kànmí Santuyi, tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà, ẹ fẹ́ polówó dìbò, ẹ wá rí mi lẹ́yìn ètò, àbá yín polówó ẹ̀. Àwọn òṣèṣèlú kankan, ẹ má fẹ́ pọ̀lé, ẹ wá, ẹ má bọ̀ lọ́dọ̀ wa, àbá yín polówó. Owó yẹn làwa fẹ́. Ẹ̀yẹ vote fẹ́ tó bá wù yín, àwa náà vote fẹ́ tó wù wá. Ṣùgbọ́n ẹ wá ṣe ìkéde yín lórí ètò, ẹ máa bọ̀, àyè wà. Ẹ pè mí lórí 443 760 8578. Àyè wà fún kéde, àyè wà fún polówó. Ẹni tẹ́ ẹ bá polówó ọjà rẹ̀, iṣẹ́ tiẹ̀ ló ṣe. Iṣẹ́ tàwa náà làwa náà ṣe tá a bá yín polówó ọjà. Ẹ̀ tó bá wù yín ẹ̀ yóò wọlé. Ẹgbẹ́ 60 ló wà Nàìjíríà. Tí gbogbo àwọn 60 yẹn bá lè wá polówó ọjà lọ́dọ̀ wa, á ọlọ́gùn sàpòlù. Ẹ̀yẹ máa bọ̀, ẹ̀yẹ bẹ̀rẹ̀. Mr. Kànmí Santuyi, ẹ̀ẹ́kọ́ nọ́mbà yẹn lẹ̀, 443 760 8578. Bẹ́ẹ̀ ni. Délé Thomas alóyin lóhùn. Àwo tèmi láti Houston, Texas, ẹ mọ̀ fún àbọ̀ sórí ètò. CEO rèé o, CEO A Lifesaver Healthcare, àwọn nìyẹn. CEO Délé Thomas African FM Station ní Houston, Texas, àwọn nìyẹn o. CEO God Exit Band, àwọn nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò. Bó o ní lọ́dọ̀ yín báyìí, aago 1 ṣe kọjá ìṣẹ́jú 2 ni mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ kú àbọ̀, ẹ bá wà fún wọn ní lẹ́gbẹ̀ẹ́gbẹ̀, ó yá.
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ.
Alhaji Quadri Raimi, mo rí yín, ẹ kú àbọ̀. Bó oníṣẹ́ wa, orí ètò wa náà lẹ́wà o. Lọ́wọ́ yá rèé, Dayọ̀ Agboola Radio TV. Solomon Bọ̀wálé Ògúnlẹ̀yẹ, mo lẹ́yìn náà o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Ẹ kú àbọ̀, ẹ bá mi fún wọn lẹ́gbẹ̀ẹ́gbẹ̀, ẹ fún wọn jẹ, ó yá.
iPhone 7 máa ń lọ iPhone 8. Àbókí wẹ́rí náírà. Mi wọ́n change am for my dollar. 10 million for my moto. Owó tó kó dání ṣọ́mà tó. Àwọn àbókí wọ́n tẹ̀jà, wọ́n ti gbọ́ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi, ẹ̀ kí n ká pépà mi. Asaba tí kò Ìkẹjà, let me tell you how I dey get down. Login Instagram, I'm a story for town. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe ń gbẹ̀gbẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe ń gbẹ̀gbẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, ó máa ń lọ iPhone 8.
Kí ló ń jẹ́ lẹ́gbẹ̀gbẹ̀? Wọ́n ní ẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Àṣà ò ní tán lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, yín lẹ́mọ̀. Mr. Rí lélẹ́yìí, arákùnrin ọ̀gbẹ́ni tó dájú òré, ọ̀gbẹ́ni tó dájú, Mr. Rí tó yẹ kó nǹkan gan ni original.
10 million for my moto. Owó tó kó dání ṣe máa tó. Àwọn àbókí wọ́n tẹ̀jà, wọ́n ti gbọ́ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi, ẹ̀ kí n ká pépà mi. Asaba tí kò Ìkẹjà, let me tell you how I dey get down. Login Instagram, I'm a story. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe ń gbẹ̀gbẹ̀. Ó yẹ fún wọn
Kingsley Obi Amadi, I can see you, I can see you. Welcome to the show. Kingsley Obi Amadi, my oga, I doff my cap. Hey, welcome to the show. How are you doing? How did you Calabar? Welcome to the show. I can see you. Yes, thank you for joining us. Lẹ́gbẹ̀gbẹ̀.
Kókà lélẹ́yìí, ó ní kò dẹ̀ lè work. Kò lè work rárá. Kókà ló sọ bẹ́ẹ̀, kí ló lè work?
Bàdó. Kókà lè dáná.
Ṣúbẹ̀ someone what did you? Someone cannot play with you. Is that how you used to do? Ṣú
Àwọn èèyàn Scooby.
Kókà lélẹ́yìí, ó ní kò lè work.
Ó yá work. Ó máa work.
Ṣú baby, wadi, wadi, someone cannot play with you. Is that how you used to do? Okay, do do do. Àwọn èèyàn Scooby Doo, ojú pupa di dúdú, ó ga jù ṣáájú.
You want to scam me, kò lè work. Ah, ọmọge kò lè work. ATM password kò lè work. Ah, baby kò lè work. 5K for handkerchief kò lè work.
Ó ní kò lè work. Kí ni ò lè work?
Ní contract kò lè work. Ah, lọ́yà mi ní pé kò lè work. Bàdó kókà kò lè work. Ẹ̀là o, ó má ti work. Fuel 145 kò lè work. You wan hang out ọmọge ṣe máa check. Ah, MDS, MDS. Tell me yes, tell me yes, tell me yes. Oh, oh boy, Mr. Do something. Calm, calm down, make you hear something.
I'm internationally known on the microphone. Down. I don't really need a wife I do.
Bàdó ló ń bá lọ́wọ́ yẹn o.
You want to go.
Ẹ̀kọ́ kà ló lórí.
You want to go. I don't get patience, I don't want to go. Now like Promoter that be thinking on his own. The one that they go to Palm, they go zone. Jesus, you are standing in Kiloso. Torí tí a bá ọ̀tọ̀ ní ara bàbá ìyá. Ẹ̀kọ́ wọlé ewé ló jáde. Ìyá ti pa ti kú, àwa lè yọ mi yọ kú. Orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ wájú kí n gbà mí bàbá kú lórí. Mo lẹ́ẹ̀kan burú tó bá fresh gan. No small burú yàtọ̀ yìí tó bá fẹ́ gan. Just in case of in case tí bá rí pílò pẹ̀lú pílò case mi.
Can I be friends with your sister?
Kò lè work. Kò dẹ̀ lè work. Ẹ gbọ́. Kí ni ò lè work? Kò lè work.
Can I be friends with your sister? Anytime we she bring it the list out. I don't get choice, man, I got shot. You want to scam me, kò lè work. Ah, ọmọge kò lè work. ATM password kò lè work. Ah, baby kò lè work. 5K for handkerchief kò lè work. Ah,
Lọ́yà mi ní kò lè work.
She give me contract kò lè work. Ah, lọ́yà mi ní pé kò lè work. Girl, can I take it to my room? I know you see me say we can be a
Orí ètò Ṣọ́wọ́nyá náà láwa o. Hey. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ wọlé, ẹ ṣé gan ni o. A sì ní bí ìṣẹ́jú 19 lórí ètò yìí. Hey.
Can I be friends with your sister? Anytime when she bring it the list out. I don't get choice, man, I got shot. Call me Mr. Coca. MGS. Boy. Chocolate.
After the reggae, play the blues, blues, blues. Make you do as I do, I do, I do.
Harrison gélé mo gbà lẹ́nu kó kà ní mi ò fún ní mi ò fi mi ò jẹ́ kára fún. After the reggae, play the blues.
Share the gala, share the booze, booze, booze. Everybody wanna groove, groove, groove. After I see money, they pay. EBO pop champagne.
Baba sí bad the way dem dey move. You just na make I see the cool. See money for floor like swimming pool. Yeah, you dey give me looks like when you cool. Baby, anything you want to make I do. I do, I do. I no be tiger back to my boo. My boo, my boo. Oh yeah, now, our master, oh. You dey bad, oh. If your body touch your body, you go get belle. Jesus.
After the reggae, play the Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the boo, boo, boo. Everybody wanna do, do, do. As far as the money dey pay, BBO pop champagne. Ladies call me talk and do. 'Cause I no dey for talk and do. Dance for reggae, dance for blues. Na turn by turn, life dey do. Oya, my madam, dance for me, my madam. I like how you madam. I spray you many dollar. Oya, no, my madam, dance for me, my madam. I like how you madam. I spray you.
This is Harrison. After the reggae, play the blues.
Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the boo, boo, boo. Everybody wanna do, do, do. As far as the money dey pay, BBO pop champagne. Baby say I'm more than good. Na me dey put am in the mood. Baby, come over my place, oh. Baby, dance the reggae, dance the blues. If you give am to me, I go take am. I like the way you take am, take am. Call me daddy, I go call you mommy. I like the way you dey take am, take am. Only you wey no dey fake am, take am. I call you mommy, just call me daddy. After the reggae, play the blues. Blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the boo, boo, boo. Everybody wanna do, do, do. As far as the
Ọ̀làdẹ́ǹdé orí òkè, mo rí yín, ẹ kú àbọ̀. Ee. Bad Bado Bades, ọmọdé mẹ́ta ń ṣeré ó dà.
Fast bad guy in the building. Bàdó ti fẹ́ wọlé. OBO is coming. Stress on the beat. Hey, ọmọdé mẹ́ta ṣeré. Bad Bado Bades. Àrò mẹ́ta lórí building. Bad Bado Bades. Ọmọdé mẹ́ta ṣeré. Bad Bado Bades. Àrò mẹ́ta lórí building. Bad Bado Bades. Ṣeré lórí fàdájọ. Bàbá kó rábàjọ. Àwọn ilé òtí ẹ̀ ọ̀sùn kan tó gbé designer wọ̀. Abájọ ẹ fojú sẹ́ẹ̀ṣì wá lánàá. Olófòfó amẹ́bọ̀ onígbà tí ẹ falànà. Lèwu tó ń lò mí lámẹ́ ìfà ìdí tí ń ṣòdì kalẹ̀. Ẹ̀fẹ́ máa fara wé mi ṣe orí ní òtí kalẹ̀. When I speak, ẹ máa dákẹ́, ẹ máa quit, kẹlọ wáṣẹ́. Ọlá to my ladies and my homies ní láwẹ́. From spa you go know we hold back. White agbada, ọmọ Yorùbá, see bad bands when we come through. So we find girls when I go down. They want to try the bad guy. We can't even shake. Which musician do you know is having AM?
Fox lórúkọ eléyìí jẹ́ Fox. Ó feature Davido, ó feature Ọlámídé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ òrè.
Àrò mẹ́ta lórí bad bad bades. Oya bad bad bades. Bad bad bades. Oya bad bad bades.
Fox ló kọ lọ́wọ́ yẹn.
Bad bades. Bad bad bades. Bad bad bades. Bad bad bades.
I'm the type of nigga here, lady try to cut me poor.
Ọlámídé rèé.
Ṣé mo jọ yẹ mí ni? Èmi tí mi tẹ̀ ní time for loving. I've been killing shit. Ọmọ ayé kò kàn. When I do my thing, ladies so good square. Àlèmọ́kà báyà bàṣẹ́lá ṣubúra gbogbo wọn lọ́fẹ̀ẹ́ báyìí mi. To be a man no easy go. But you have to mi. I got that thank God the gun this sun that's strong. 'Cause this girl I'm seeing my pretty best gun. I from Bangor. Everything got you Julie. I know that you wanna do me. Anyway, guys, I gotta go get my money. Yes, truly. Money is all I know, all I know. Money is all I know. If you ain't talking money, bring it you your volume is on my
Ọmọdé mẹ́ta ṣeré. Bad bad
Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, ẹ kú àbọ̀ o. Joseph Adéọlá mọ̀rẹ́yìn náà, Ẹ kú àbọ̀. Àníṣẹ́jú máa dógún sí lórí ètò wa yìí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ̀ bá nǹkan re. Ẹ kú àbọ̀. Bá gbàdó badẹ̀ rèé.
Ọmọge mẹ́ta ṣeré.
Davido rèé léyìí.
Bado bades. Owó mi ò kéré o, bado bades. I get plenty kele, fresh, fresh and freshest. I get like $2 million, no be assets. Some people say they bad like me, but nobody bad. Some people want buy car like me, but no money no reach. I cover magazine, I cover magazine. I see her for my gym, I see her for my gym. Mr. Kele, na my boy, Kele, na my boy. If you come into my house, you go see my choice. I get like 100 ladies wey dey protect me. So if you love yourself, what I no dey vex.
Ọmọdé mẹ́ta ṣeré.
Ẹ̀rí pàwọn ọmọdé mẹ́ta yẹn gángan. Onídélé Muhammadu is my boy. Hey, aláṣẹ ovation lóníbọ̀yì òun ẹ̀. Tówó bá ti pọ̀ lápò, kí ló lè sọ?
Yes, no problem, kid.
Ẹ ṣé, ẹ ṣé. Davido rèé. Money follow me, blessing follow me.
Money fall on you, banana fall on you, Prada fall on you. 'Cause I'm in love with you. Money fall on you, banana fall on you, paparazzi follow you.
Ayọ̀bámi Òkèdòkun. Wòlíì bò ní ọmọ ìyá àdúrà. Ẹ mọ̀mọ̀ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ní gbogbo ilé wà. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú iṣẹ́ Olúwa. Yes, Ayọ̀bámi Òkèdòkun, God bless you. Dayo Agboola Radio TV náà láti kàn sí yín o lórí ètò Ṣọwọ́nyá. Ẹ bá wa kí yá àdúrà o. Ẹ ṣé.
Cause my guys call me Cristiano, Mr. Ronaldo, ọmọ Nintendo. My guys call me Cristiano, Mr. Ronaldo, ọmọ Nintendo. Money fall on you, banana fall on you, Prada fall on you. 'Cause I'm in love with you. Money fall on you, banana fall on you, paparazzi follow you. 'Cause I'm in love with you. If I offend you, if I offend you, because sorry, oh baby, take out. Sorry, oh baby, take out. I'm in love with you, I'm in love with you, baby. Nothing go fit to change am, nothing go fit to change am. If I talk, they go say I dey talk. Yeah. Tell me why they dey use Panadol for our head. Yeah. How I go chop if my baby no chop? Yeah. They want to spoil our market. Yeah. I don't wanna be a player no more.
Davido rèé.
Yeah. I don't wanna be a player.
Ó ní money follow me, anointing follow me, blessing follow me. Kí ló follow you tiẹ̀? Sámọ̀là ní àbíyán?
Cristiano, Mr. Ronaldo, ọmọ Nintendo. Money fall on you, banana fall on you, Prada fall on you. 'Cause I'm in love with you. Money fall on you, banana fall on you, paparazzi follow you. 'Cause I'm in love with you. If I offend you, if I offend you, because sorry, oh baby, take out. Sorry, oh baby, take out.
Ẹ̀rí pé ètò tòní ó látọ́bọ́gí. No dull moment. Mo kí gbogbo yín tí ẹ ti join wa, àtẹ̀yìn tẹ́ ẹ tún fẹ́ join wa sí. A ní ìṣẹ́jú 10 sí lórí ètò báyìí. Ìṣẹ́jú 10 yìí, àwọn orin aládùn aládùn la máa fi play. Ara wọn rèé o. Living Thing, Nice, Àdìgún.
Àwọn tèmi ṣaṣẹ́, Wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú.
Wọ́n ṣaṣẹ́.
Wọ́n ṣaṣẹ́, àwọn tèmi ṣaṣẹ́ o, wọ́n ṣaṣẹ́ láyé fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́làgùn, ọ̀lẹ́sùn kò mọ gúgù, ọ̀lẹ́sùn ọ̀lẹ́wọ̀n, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ òkàkú. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven.
Owó ò jábọ́ látọ̀run, ò gbúdọ̀ ṣiṣẹ́ ni.
I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣàtìló. Olè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣàtìló. Wáyà wáyà kí n ṣàtìló. Mọ́mí ọ̀la kí n ṣàtìló. Ó lè jẹ́ kọ́ máa ń máa rí kí n ṣàtìló. Human being, human being. We making money differently, differently. I say human being, human being. Ọjọ́ kú lọ́jọ́ sí mi. Today na my pay. Mo ṣiṣẹ́ mo rẹ́. Thank God it's Friday. Ajáyé gbàgbé ṣiṣẹ́. When you see me coming, make way, make way, make way. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣàtìló. Olè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣàtìló. Wáyà wáyà kí n ṣàtìló. Mọ́mí ọ̀la kí n ṣàtìló. Ó lè jẹ́ kọ́ máa ń máa rí kí n ṣàtìló.
Olè ló fọmọ jẹ́. Ṣiṣẹ́ kò lówó lọ́wọ́, ṣiṣẹ́ kò lówó lọ́wọ́. Adékúnlé Gold bá ń gbóhùn sókè. Ó ní òrèǹté òrèǹté. A ní ìṣẹ́jú 7 sí lórí ètò ká tó máa kásẹ̀ ńlẹ̀.
Shout out to my baby, now you be my girl, you. Tèmi lọ́wọ́ ní Nàìjíríà. A lè má lówó lọ́wọ́, ṣùgbọ́n alálàáfíà.
Adékúnlé Gold lélẹ́yìí.
Ayé wa dùn yóò.
Ó ní òrèǹté.
A lè má lówó lọ́wọ́, ṣùgbọ́n a ní fọkàn balẹ̀. A lè má nílé lórí o, òrèǹté ló lè kàn lé ní o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté. Shout out to my òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Shout out to my òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté, ìyàwó mi òrèǹté. Ojú ti di tó sùn, you tell am say you no go, say you no go leave me. Ọmọge tó lóyà, baby mi tó ṣọ́ọ̀ṣì, say you no go leave me. Àlùmálù kó lọ́wọ́, ṣùgbọ́n alálàáfíà, àlùmálù ilé lórí o, ayé wa dùn lórí. Àlùmálù kó lọ́wọ́, ṣùgbọ́n àrífọkàn balẹ̀ o, a lè má nílé lórí o, òrèǹté ló lè kàn pé ní o, ẹ bá mi kí òrèǹté o, òrèǹté. Ṣáàlà tó máa òrèǹté.
Òrèǹté lélẹ́yìí by Adékúnlé Gold. Mo lémi ò lè ṣe kí n mọ́ jíjó kábíyèsí kí n tó lọ lórí ètò. Ìṣẹ́jú 5 tó kù, ìjó kábíyèsí la máa fi jó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ tí ẹ ti jọ́ ìwà lórí ètò lónìí. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ màmá ṣeun. Ẹ ṣeun, adúpẹ́. Solomon Bọ̀wálé Ògúnnáyẹ, ẹ ṣé o. Adéwálé Ọlọ́lá, ẹ ṣé. Joseph Adéọlá, ẹ ṣé. Joseph Àrífọ̀, ẹ ṣeun. Ayọ̀bámi Òkèdòkun, ẹ ṣé. Ayọ̀dèjì Emmanuel, ẹ màmá ṣeun.
Kẹ́mi Jẹ́jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Kànmí Samtuyi, ẹ ṣeun gan ni. Adé Kékin, mo kí yín, ẹ ṣé. Yẹ̀mí Yẹ̀mí, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo yín mo kí o, gbogbo yín mo kí. Michael Ọláìtọ́ Báṣínà, mo kí yín o. Margaret Adétọ́lá, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀, ẹ ṣé. Ẹ jẹ́ jò kábíyèsí náà àtọmọ̀ lọ.
If anybody want know you, tell them say yeah. Because Olúwa bless me, oh, fi mí lẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí, kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí.
Ọ̀jẹ̀lábí Dọ́kà títí lọ pẹ́, mo rí yín o, mo tẹ̀ wọlé. Ẹ kú àbọ̀. Èé. Ọ̀jẹ̀lábí Dọ́kà títí lọ pẹ́, mo kí yín, ẹ kú àbọ̀.
Baby, mi ṣó kọ́lá rẹ̀, kájọ máa rock. I wanna see you shake your body. Let everybody know you're feeling. Forget your sorrows and your worry. Don't wanna see you frown. Now waiting they hold you down.
Ẹ jíjó bí ọba.
Olúwa bless me, oh, fi mí lẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí.
Mo ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ wa, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, àtọyún inú àtàṣẹ́ ìdí, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín o. Fún àsìkò yín, fún data yín, fún credit yín tẹ́ ẹ lò láti gbọ́ ètò wa alágbàdá sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Igbe ayọ̀ ló máa máa ró níbùdó wa o, agogo ayọ̀ ló máa máa dún lé wa, nílé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àti ilé tèmi, nílé gbogbo wa. Ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ jẹ́ pàdé láago 1 lọ́la Maryland time, aago 6 lọ́la Nigerian time, bákan náà lórí ètò yìí. Ǹjẹ́ títí gbà náà, Ayéfẹ́lẹ́ bá ń gbóhùn sókè náà,